Ṣẹ̀tàn pátápátá, àti olúkúlùkù aládùúgbò ń sọ̀rọ̀ ẹni lẹ́yìn. Ẹnì kìíní rán ó ń tan ẹnìkejì rẹ̀ jẹ, wọn kò sì sọ òtítọ́. Wọ́n ti kọ́ ahọ́n wọn láti ṣèké, ahọ́n wọ́n sì ti ṣe ara wọn láàárẹ̀ láti ṣe àrékérekè. Ibùgbé rẹ̀ wọ́n ń bẹ láàárín ẹ̀tàn, nípa ẹ̀tàn wọn, wọ́n kọ̀ láti mọ̀ mí ni Olúwa wí. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, sáà wò ó, èmi ó yọ̀ wọ́n, èmi ó sì dán wọn wò. Nítorí kí ni èmi ó ṣe fún ọmọbìnrin ènìyàn mi? Ahọ́n wọn dàbí ọfà tí a ta, ó ń sọ ẹ̀tàn. Ẹnì kíní fi ẹnu rẹ̀ sọ àlàáfíà fún ẹnìkejì rẹ̀, ṣùgbọ́n ní ọkàn rẹ̀ ó bá dé. Èmi kì yóò ha bẹ̀ wọ́n wò, nítorí nǹkan wọ̀nyí ni Olúwa wí.
Nígbà tí pastor bá sọ fún ẹ, "You are blessed." Àwọn tó ló wà blessed yóò níṣẹ́. Who is a madman? Is a pastor. Wọ́n Redeem ń sìn 10, 20 years ago. One of those people who are looking for husband should come out. Now virtually half of gbogbo Redeem ò lọ́kọ mọ́ o. Àwọn tó lọ́kọ dé Redeem. Program church ò jẹ́ kó dáná oúnjẹ fọ́kọ mọ́. So automatically ọkọ ti lé wọn dànù. Then wọ́n tún pe altar call mọ́. O tún rí altar call? No. Ìyẹn náà fi ń ṣe advertisement in time yẹn. Wọn ò pé mọ́. Ẹ sà, ṣe a ní ìdí church ṣá? Ọlọ́run kọ́ ló dá àdúrà. Nínú kan tó Ọlọ́run dá ní page 1 Genesis. Ó ní lẹ́yìn tó parí iṣẹ́ kò fàdúrà kan sá. Ó ní ẹ lọ máa gbáyìn lórí ilẹ̀. Ilẹ̀ tó ti ń till, tó ti ń dáko. Wàá bá góòlù lábẹ́, wàá bá diamond lábẹ́, wàá bá bitumen lábẹ́, wàá bá everything lábẹ́. So automatically, èrè tiẹ̀ nìyẹn. And when you look at the book of Genesis 4 and 5, only when God was 430 years, he begat a wife. 400 and what?
50 years.
Iye àwọn olùkọ́ olùbẹ̀rẹ̀ sí bọ́bìnrin sùn. Ta ló kọ́ ẹ? Níbo ló ti jí o? Then wo gbogbo ewo ti tiẹ̀ fún ara ẹ̀. Then èèyàn mélòó ló ti fẹ̀yìn ẹ̀ gbolẹ̀ kó tó wá mú kan? Á tó bí 32. Àṣewárí kan tó kẹ́ oyún mọ́ ẹ ọ̀nà òkè, let me settle down. Lẹ́yìn irú àwọn yẹn ṣẹ̀wá di pastor. Adébóyè kì í ṣe gbogbo street ló lè lọ gbogbo Èkó. Á pàdé inú àwọn àlè àtàwọn girlfriend yẹn. Èmi nìkan ni ò lè pàdé. Then àwọn ilé pastor. Àwọn Ṣẹ́gun pastor. Àwọn Kúmúyì pastor. Àwọn bí Abíára pastor. Bákàrè tó lóun máa jẹ́ number 16 president.
16th Nigerian president.
Na president tó lọ sí primary tó dé pẹ̀lú ìbò ẹyọ kan. Àwọn rí pé ó kù díẹ̀ káàtó sá. Ó kù díẹ̀ káàtó sá. A ní problem. Máa kà lọ sísàlẹ̀. Ṣé àwọn pásítọ̀ náà lè ẹ sà, ó kàn fẹ́, ó fẹ́ sun Nàìjíríà náà, ó ṣe gbà lọ.
Fún àwọn òkè ńlá ni èmi ó gbé ẹkún àti ohùn réré sókè, àti ẹkún ìrora lórí pápá oko aginjù wọn nì.
Yes.
Nítorí wọ́n jóná, ẹnìkan kò lè kọjá níbẹ̀, bẹ́ẹ̀ ni a kò gbọ́ ohùn ẹran ọ̀sìn. Láti ẹyẹ ojú ọ̀run títí dé ẹranko ti sá kúrò, wọ́n ti lọ. Èmi ó sọ Jerusalem di òkìtì àlàpà àti ihò àwọn ìkookò. Èmi ó sì sọ ìlú Juda di ahoro láìní olùgbé. Ta ni ènìyàn náà tí ó gbọ́n, tí ó mòye yìí? Àti ta ni ẹni tí ẹnu Olúwa ti sọ fún, kí ó bàa lè kéde rẹ̀ pé, kí ni ó ṣe tí ilẹ̀ fi ṣègbé, tí ó sì sún jóná bí aginjù, tí ẹnìkan kò kọjá níbẹ̀? Olúwa sì wí pé, nítorí wọ́n ti kọ òfin mi sílẹ̀ tí mo gbé kalẹ̀ níwájú wọn, tí wọn kò sì gba ohùn mi gbọ́, bẹ́ẹ̀ ni wọn kò sì rìn nínú rẹ̀, ṣùgbọ́n wọ́n ti rìn nípa agídí ọkàn wọn àti nípasẹ̀ Báálímù tí àwọn baba wọn kọ́ wọn. Nítorí náà, báyìí ni Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run Ísírẹ́lì wí, sáà wò ó, àwọn ènìyàn yìí yapa. Àwọn ènìyàn yìí pàápàá,
Wọ́n wá dá gbogbo ẹ̀ kélekèlé káàkiri. Kò sí.
àwọn ènìyàn yìí pàápàá ni èmi ó fi wàhálà bọ́, èmi ó sì mú wọn mu omi òróró. Èmi ó sì tú wọn ká nínú àwọn kèfèrí tí àwọn tìkára wọn àti bàbá wọn kò mọ̀ rí. Èmi ó sì rán idà sí wọn títí èmi ó fi run wọ́n. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ kíyèsí, kí ẹ sì pe àwọn obìnrin tí ń ṣọ̀fọ̀ kí wọ́n wá.
Hallelujah. It's enough.
Hallelujah.
It's enough. You see the whole thing? So how can God cannot make mistake, according to your question? When you look at the book of Deuteronomy 29:29, he said the hidden thing in life belongs to God. The hidden things, Ọlọ́run ló ní kan, ohun tí ìkọ̀kọ̀, Ọlọ́run ló mọ̀. Then Amos 3 from 4 to 10. Olólùwà lòun ò ní ṣe ohunkóhun nínú ayé yìí láì fi hàn wòlíì tiẹ̀. Then when you look at 1 Samuel 8, 1 Samuel 9, 1 Samuel 10, only the camel that got missing. How do we get retrieve it? Then the man now said, "I knew of a prophet. I knew of a prophet. I know one prophet. But he normally comes to city once in a year." He said, "But my prophet, when we get there, what are we going to dash the prophet? Because all the food is almost finished.
Then getting to the place, what happened? He now said, when they now met the man of God, what happened? The man of God said, Saul, the son of Kish. Saul, the son of what? Son of Kish. He now said, the camel that got missing 3 days ago has been found. Has been what? Has been found. That's what he said. Only rest assured, but God has revealed another thing about you that you yourself did not know. Then when they got to the upper room, they revealed it to him that Saul, you are going to be the next king. He never contested for that position. But God has, he looked for one of the worst human being to come and what? To come and face them, to go and do the job. Then getting there now, later they were complaining. They were what? They were complaining about what? About the ruling of Saul. In the book of 1 Samuel 14, 15, and 16. Then later, what the prophet revealed came to pass. A prophet is a person that is different. The behavior of a prophet is what? Is different. Then when you look at it, and the camel through, they found the camel. So, but for Nigerian own, everybody wants to be prophet. Even in celestial fold, in Kerubu, everybody wants to sow four corner. Because they believe that is an office where they can make money, where they can titrate people. That's the problem. That's where they can what titrate people. Now I just came back now from Europe and American tour. I traveled to 13 states in America. Then back and forth, I went to Dublin, from Dublin to London, London to America. Then I left America again back to London. Then I left London again back to America. What? Because there was a woman that the daughter put to bed. The Lord revealed that the woman was sitting out there that day, that your daughter is pregnant. Then it's going to have a bouncing baby boy. Then it's going to what? Be on Thursday. Sir, everything came to pass. Then the woman said within her that he made a pledge that anywhere the Olusho will be that day, he will be the one to preach in the christening. And then when it happened, he called me. I was in London, America. So you need to buy a ticket. I flew to London to come and preach. Then after finishing again, I went back to, even in the travel lodge, where I normally lodge in Croydon, they drove me away more than 2 times, that the crowd is too much. More than three hotels in London. They gave me, sir, can you reduce the people? How will I reduce the people? Because I'm not the one called, I'm not the one that called them. I'm not the one that invited them. They came for something. And as they are getting results, they are passing it to another person. Because he said, because they are few in numbers. Psalm 105, verse 12 and 13. What does it say? Prophets are not many in the city. In the whole Nigeria, it could be 4. In the whole Nigeria, good prophet could be 4. In the whole Saudi Arabia, it could be 2.
Wòlíì.
Yes, Psalm 105, verse 12, 13, 14, 15. He said they are few in numbers.
Ní ìgbà tí ó ṣe pé kíún ni àwọn ènìyàn wọ́n wà ní iye.
Kí ni wọ́n ní iye ní iye.
Nítòótọ́ díẹ̀ kíún, wọ́n sì ṣe àlejò nínú rẹ̀. Ní ìgbà tí wọ́n ń lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ìjọba kan dé ọ̀dọ̀ àwọn ènìyàn mìíràn, òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí. Nítòótọ́, ó bá àwọn ọba wí nítorí wọn: Ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe ṣe àwọn wòlíì mi ní ibi.
They are few. Lẹ́gbẹ̀ẹ́ more than 300 prophets. Lákòwọ́jọ́ more than 200 prophets. Then in the tens ládùúgbò yìí tẹ 400 prophets. Kí ló dé? Kí ló dé? Kí là ń ṣe? Kí là gbé? Kí là jù? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé lórí kò sí nǹkan?
Kí ló dé lórí kò sí nǹkan?
Bẹ́ẹ̀ ni ó wọ bùbá lórí jeans trouser ṣé ó bára mu? Aya àtọmọ wọn dẹ̀ mọ̀ pé jìbìtì ni bàbá wọn ṣe. And when you look at the book of John, when you look at the book of John 8, láti verse 36 to 41, ó ní èé ṣe tí èdè mi ò fi yé yín. Ó ní ẹ ń wá ọ̀nà àti pa mí. Bọ́dí kan tí mò ń bá yín sọ lọ́nà. Ok, kí ló ń bá wọn sọ? Pé ẹ gbọ́ Ọlọ́run gbọ́.
Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ tún ayé yín ṣe. Kí wíwá Jésù má jẹ́ òfo, wíwá mi kó má jẹ́ òfo. Kò yẹ kẹ́ rí mi sójú bọ̀dún láti wá, wọn ní kí wá parí iṣẹ́ ni. Gbàdúrà máa dá lóhùn ni ọmọ Abrahamu làwà.
Nítorí náà, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin di òmìnira nítòótọ́. Mo mọ̀ pé irú ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe, ṣùgbọ́n ẹ̀ ń wá ọ̀nà àti pa mí, nítorí ọ̀rọ̀ mi kò rí àyè nínú yín. Ohun tí èmi ti rí lọ́dọ̀ bàbá mi ni mò ń sọ. Ẹ̀yin pẹ̀lú sì ń ṣe èyí tí ẹ̀yin ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá yín. Wọ́n dá wọn sì fún un pé Ábúráhámù ni bàbá wa. Jésù sì wí fún wọn pé ìbá ṣe pé ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe, ẹ̀yin ìbá ṣe iṣẹ́ Ábúráhámù.
Ẹ bá màmá gbóbìnrin, ẹ bá màmá sọ nǹkan tọ́lọ́run ò rán yín. Yes.
Ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin wá ọ̀nà àti pa mí, ẹni tí ó sọ òtítọ́ fún yín.
Yes.
Èyí tí mo ti gbọ́ lọ́dọ̀ Ọlọ́run Ábúráhámù kọ́ ni èyí. Ẹ̀yin ń ṣe iṣẹ́ bàbá yín. Nígbà náà ni wọ́n wí fún un pé a kò bí wa nípa panṣágà, ní bàbá kan, èyí ni Ọlọ́run. A kò bí wa nípa panṣágà, ní bàbá kan, èyí ni Ọlọ́run. Jésù sì wí fún wọn pé ìbá ṣe pé Ọlọ́run ni bàbá yín, ẹ̀yin ìbá fẹ́ràn mi, nítorí tí èmi ti ọ̀dọ̀ Ọlọ́run jáde wá, mo sì wá, bẹ́ẹ̀ ni èmi kò sì wá fún ara mi, ṣùgbọ́n òun ni ó rán mi. Èé ti ṣe tí èdè mi kò fi yé yín? Nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi ni. Tí èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe. Ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ̀yin sì ń fẹ́ ṣe. Apànìyàn ni òun ṣe láti àtètèkọ́ṣe, kò sì dúró ní òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Ní ìgbà tí ó bá ń ṣèké, nínú ohun tirẹ̀ ni ó ń sọ, nítorí èké ni àti bàbá èké.
Àti bàbá èké. It's okay.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your